Adé bí àti dé, Duchess of Paris, ṣíṣe làgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sí pé a kú ọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kífá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kí wọ́n wá bá ní ṣe. Ọ̀sẹ̀ dúdú mo gbé dé o, ìwòrì pupa àdóńkó, rèjérèjé nífẹ̀ẹ́ fò. Bí a bá fodó rúbọ, ire ajé á bá ní dó. Bí a bá fọlọ rúbọ, ire ẹni ò lè lọ. Adífá fún onímọ̀fò tí ń gbógun ròde ìlá. Ẹbọ làwọn ní ó rú, ẹbọ làwọn ní ó ṣe. Ó sì gbẹbọ ń bẹ, ó rúbọ, ó gbèrú, ó tèrú, ó ya wa, ó yin Ifá. Ifá yẹn Elédùmarè ọba lọ́run. Ọ̀wìndì mí ọ̀wìndì, ire gbogbo wá jẹ́ dé láàárẹ̀ wa. Ọ̀wìndì mí ọ̀wìndì. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ire gbogbo yóò tẹ̀ wá lọ́wọ́, ọkàn wa balẹ̀. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that all the goodness, all our blessings that we get, we do not lose them. Ifa would ensure that all opportunities that we get are not lost. We ensure that the wealth we get isn't lost. It lasts from generation to generation. Would ensure that our blessings, our peace of mind isn't lost. Every opportunity, every attempt to make us lose our peace, our joy, our wealth is turned away, is reverted back to those who want to make us lose it. Our wealth, our joy, our peace, our prosperity becomes ours forever and ever. Àtèmi àtẹ̀yin, ire gbogbo yóò tẹ̀ wá lọ́wọ́. Bí èní ṣe jẹ́ ọjọ́ ajé tó tún jẹ́ ọjọ́ ọ̀sẹ̀ Ifá Ọ̀ṣun àti Ajé. Á ní ajé lọ́wọ́, á ní ní lọ́rùn, á ní ní báǹkì, á ní lórí káàdì, á ní jẹ gbèsè o. Ajé ò ní fi ọrẹ́ rẹ̀ kò ní fi nà wá. Ire gbogbo yóò bá wa gbé títí láéláé. Ire ajé yóò bá wa dó títí láéláé. Ajé ò ní fi wá sílẹ̀ o, tọmọtọmọ, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Ire o!